Bàbá Tee oníkùn dẹ̀ǹdẹ̀, ikùn lómi ẹ̀wà sórí bó o ṣe block mi ní Instagram yẹn, make sure pé o block mi náà ní real life. Aláyé bàjẹ́ ẹ̀dá, àwọn àgbáyé òsì. Ọlọ́run wọlá pé bínú mi ṣe ń bàjẹ́, tí n bá ṣe rántí bí mo ṣe máa ń pọ́n ẹ lé, tí n bá rí ẹ tí màá dọ̀bálẹ̀ fún ẹ, tí màá máa pọ́n ẹ lé yẹn, wàá rí inú ẹ máa bàjẹ́ ká ayé ẹ ni. Olórí burúkú, àwọn àgbàyà àgbà òsì, àwọn náà, àwọn amúnibúni ẹran bí yẹ orí ráhùnráhùn ò ní wá bó ṣe bí mo ṣe ń rántí pé bí mo ṣe ń dọ̀bálẹ̀ fún ẹ, tínú mi dẹ̀ ń bàjẹ́ pé mo máa ń pọ́n ẹ lé yẹn, inú ẹ̀ máa bàjẹ́ ká ayé ẹ ni. Láyé bàjẹ́ ẹ̀dá. Block mi ní real life náà bó ṣe block mi ní Instagram. Wèrè elétèjì jóná. Tí n bá tún rí ẹ pé ó ṣe motivational speaker video kan, tí n bá rí ẹ pé ó ṣe motivational speaker video kan tó ń advice èèyàn, wàá rí kórìí ibú máa bẹ́ ń jọ yẹn. Olórí burúkú gbogbo.
Yá ìjọba Làǹdẹ̀, ikú tí ó bá ti pa ni tó bá ti sí ni ní fìlà, ká máa dúpẹ́. Bàbá tí ò ní sinmi, kò sí nǹkan tó ní kó sinmi láyè, because time gbà yẹn, tó bá lọ wo fídíò mi tí mo ṣe fún ẹ nígbà tí wọ́n fi tó fi dàbẹ́ pé bóyá wọ́n kidnap ẹ yẹn, kò sẹ̀lẹ́yìn ìyàwó rẹ̀ àti ìyá ìyàwó rẹ̀ àti bàbá tí o àwọn náà ṣiṣẹ́ yẹn. Gbogbo owó tó dẹ̀ náà ń gbà yẹn, bàbá tí máa dá padà. Mi ò mọrú problem tí àwọn ọkùnrin ní. Ẹni tí ò tí ì bímọ rí rárá, níwọ̀ ọkùnrin tó tí ì bímọ rí rárá, àyè ṣe mistake o, tó lọ fẹ́ single mother, tó ló lójú single mother tó ronú o. Ìkà ni wọ́n, bí ó ṣe bá yí ọmọ ọlọ́mọ jẹ́ ìní ọmọ ń wá. Definitely ìyàwó rẹ ti mọ̀ tẹ́lẹ̀, gẹ́rìn rẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé ó ń lọ sọ́dọ̀ bàbá tí òun àti bàbá tí ìnájọ ń tìrìtì fọ́kọ̀ọ̀pù ẹnu ò jẹ́ kọ́ra yé mi àti ìyá ìyàwó ẹ̀. Gbogbo owó tó ná nígbà yẹn kò sẹ̀lẹ́yìn ìyàwó rẹ̀. Nǹkan tó máa ń fún àwọn ọkùnrin ní problem nìyẹn, ní pé àárò obìnrin àárí single mother yóò sọ fún wa pé báyìí ló ṣe ìrìn àjò ayé òun, ẹ̀ sì bá àdìsẹ́ jìyà rẹ̀. Àdẹ́nà òdìdé náà wọ́n ó dẹ̀ trap fún ọ ni o. Bàbá tí náà padà máa jìyà rẹ̀, torí irú ọmọ tó wùwà irú ìwà tó wù kò sí láyé. Ọkùnrin dẹ́rú ẹ wò kó má jìyà rẹ̀ o, yóò padà jìyà rẹ̀ lọ́wọ́ ọmọbìnrin o. Kò sóbìnrin tó lè bá dẹ́rú ẹ wò láyé tó ní jìyà ẹ̀. Àbọ̀ abálọ̀rọ̀ bàbá tí o bọ̀ ọ̀ ṣe tá àti rò rárá, torí kò tó rò lọ́rọ̀ ẹ. Ṣùgbọ́n gbogbo ìrìn àjò tó rìn pátá nígbà tó fi gbé ọ yẹn, àwọn bàbá tí iná sẹ́ẹ̀tì ẹ àti ìyàwó olórí burúkú tó lọ níyẹn àti ìyá ìyàwó ẹ, gbogbo àwọn nǹkan tó dẹ̀ ná ìfẹ́ mọ́ bàbá tí ṣe lẹ́nu tó sẹ̀ bọ́ ṣe ya wèrè tó. Kódà téèyàn bá jáde fún bàbá tí ètò yóò wù kọ́ kú ni. Ẹ̀yin olórí burúkú ọkùnrin kan náà wà tó jẹ́ wípé ní ọpọlọ yín ò pé. Àwọn Yorùbá máa ń pòwe pé kíní kan tá a fi nà ìyàwó, pàṣẹ tá a fi nà ìyàwó, pàṣẹ tá a fi nà ìyálé ń bẹ lájà fún ìyàwó. Bọ̀tà ìrórí wa tá a bá ti kàgbá kó ń bì kan láwọn ọmọkùnrin, àní mọ̀ wípé single mother ò nífẹ̀ẹ́ wa rárá, because èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn kò ní ṣerú nǹkan tó ṣe yìí. Tán fi kidnap ẹ, ó mọ̀ sí o. Àwọn àti bàbá tí ìnẹjọ plan rẹ̀ àti ìyá ìyàwó olórí burúkú tó lọ níhun, wọ́n jọ plan rẹ̀ ni o. Ó dẹ̀ bímọ tiẹ̀ tó ń bá tọ́ àbí wọn ò rò yẹn rárá, wọn kì í rò, because wọ́n mọ target wọn tán bá wá. Target wọn tán bá wá ni ló ṣẹlẹ̀ báyìí. Ọ̀ wá ní ríro, ò ní ríro, ìwọ náà wá gbèrò sí ọ lójú títí ẹni bàbá tí ò fi mọ̀ wípé ayé pé méjì. Tọkùnrin bá ti dalẹ̀ ọkùnrin, ìmọ̀ ń balẹ̀ lọ ni, torí ìjọ́ tọmọdé bá múlẹ̀ yóò mọ̀, ìjọ́ tó bá dalẹ̀ yóò mọ̀, ìjọ́ tí lè ò bá mú nìkan ni ò ní mọ̀. Bí Làǹdẹ́ ṣe jáde nígbà kan, jíjáde tó jáde yẹn tí Làǹdẹ́ rìn lọ́ngbà náà, ẹ̀yin ló fowó rẹ̀ sìn. Gbogbo ìrìn àjò Làǹdẹ́ orí yín ló wà.
Ṣé sọ̀rọ̀ ní kéèyàn fẹ́ single mother ni? Ṣé wàhálà ní fọkùnrin tó fẹ́ single mother ni? Sọkùnrin tó fẹ́ single mother sórí rẹ̀ òpé sí ò dáa ni? Ṣé wọn kì í fẹ́ single mother ni? Ẹ́ ìwọ wá lérò pé ìwọ àti bàbá tí ẹ lè lọ scot free, ẹ lérò pé ẹ̀yin ti ba ayé làǹdẹ̀ jẹ́. Ayé làǹdẹ̀ ò bàjẹ́ o. Ó ní òmójúnù, ó yẹ kó ṣe nǹkan fún yín, kò yẹ kó wá social media rárá, torí kàn ní àtìyá ìyàwó òsì ẹ̀dẹ̀ gbé láǹdẹ̀ pamọ́, ẹgbowó lọ́wọ́ làǹdẹ̀. Bọ́ ṣe interview làǹdẹ̀ tó ń gbà náà, ó ní òun ṣàdúpẹ́, alhamdulilayi, òun dúpẹ́ pé òun padà dé. Tó bá jẹ́ pé lọ́wọ́ ti gbàǹgbà náà ni pé kọ́ wọ́ọ̀dì wọn, nǹkan tó ṣe fún ẹ̀wọ̀n ní ṣe tó àti bàbá tí bàbá fẹ́ra kọ̀ọ̀rọ̀ wọn máa ṣe. Bàbá tí sì lérò pé òun gbọ́n, kò gbọ́n o, kò sọ́gbọ́n kankan tẹ́ gbọ́n. Ọkùnrin ní ẹ̀wọ̀n tẹ́ ṣe fọkùnrin ẹgbẹ́ yín. Ìgbà tẹ́yìn ń sà ta ní fi.